Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olùgbọ́ wa nílé. Ìròyìn kàyéfì ló ń dé sí etí ìgbọ́ yín. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adéẹ̀gẹ́ Cassava. Ìjà ń bọ̀ o, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìlérí láti na alága ètò ìdìbò ní ìyún INEC ní àtàrí bí ó ṣe sún ètò ìdìbò èyí tí ó yẹ kí ó wáyé ní òní yìí, ó ṣe sún síwájú di ọjọ́ Àbámẹ́ta tí ó ń bọ̀. Àwọn ọmọ Nàìjíríà ní èyí tí wọ́n ti fi ọkàn sí pé ètò ìdìbò yóò wáyé ní òní ni wọ́n ti ṣèlérí pé àwọn yóò na Ọ̀gbẹ́ni Mahmood, ìyẹn tó jẹ́ alága ètò ìgbìmọ̀ INEC ní èyí tí ó ń ṣe ètò ìdìbò ní Nàìjíríà, látàrí bó ṣe sún ètò ìdìbò sí ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ láì nídìí pàtàkì. Ọ̀gbẹ́ni Mahmood ní ẹni tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu ní oṣù kan sẹ́yìn tí ó sì ń ṣèlérí fún àwọn ọmọ Nàìjíríà pé àwọn ti kún ojú òṣùwọ̀n ní èyí tí àwọn ti ṣe tán láti ṣe ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún sọ ọ́ débi pé even kó jẹ́ pé gbogbo Áfíríkà ni ó fẹ́ ṣe ìdìbò, àwọn ṣetán láti ṣe é. Ní eléyìí tí ó wá ṣẹ̀ sún ètò ìdìbò síwájú ní ìdìbò kù wákàtí 6 ní ẹ̀yìn tí gbogbo ọmọ Nàìjíríà ti ṣe ètò láti gbáradì fún ètò ìdìbò náà, tí ẹni tí ò ní owó tẹ́lẹ̀ tó sì ti lọ yá owó fi ra oúnjẹ sílé fún ètò ìdìbò náà. Bákan náà, olùdíje du ipò ààrẹ ní abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Alhaji Atiku Abubakar, ni òun náà ti fi ọwọ́ lu àyà gbìgbìgbì pé tí òun bá mú Ọ̀gbẹ́ni Mahmood, òun yóò ná ní bí ó ṣe sọ pé ó ti ń pa ìdí àpò pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC láti ṣe arúmọjẹ ètò ìdìbò. Ẹ ṣe ìròyìn kàyéfì tòní kò ní jù báyìí lọ. A tún máa fi tó yín létí bí ó bá ṣe ń lọ sí nípa ètò ìdìbò Nàìjíríà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọ̀gbẹ́ni Adéẹ̀gẹ́ Cassava. Ó dàbọ̀.